TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ wípé a ti bọ́ sí agbami ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la ó ti lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá ní àárọ̀ òní. Abala ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ni a ti ṣe bẹ́ẹ̀ mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tí a bá dé látòrí pápá, ẹ má gbàgbé o ń pé a máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà a máa láǹfààní láti ṣe kíni láti kàn sọ́dọ̀ ní ara lé láti lè bá wa gbẹnu sí èyí tí ẹ lè bá wa dá sí nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ti àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń jẹ mọ́ ti ìròyìn ayọ̀. Ká sọ bẹ́ẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti bu ọwọ́ lu àwọn nǹkan bí èròjà ogun ti òfurufú láti tako láti gbógun ti ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Sultan ti ìlú Sokoto ó mà ti sọ di mímọ̀ wípé láìsí àlàáfíà kò lè sí ètò ààbò tó múnádóko ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni Sultan ṣe sọ ọ̀rọ̀ yìí sí? Ẹ̀yin láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé o ìdí pàtàkì rèé tó ṣe yẹ ká máa gbé àwọn nǹkan tá à ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà lárugẹ, ká máa rà á. Kí ló dé tó ṣe sọ eléyìí? Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ wọ́n ti fi ohùn léde o wípé ṣe rí gbogbo àwọn èèyàn tí à ń rán lọ sí ilẹ̀ òkèèrè lórí ọ̀rọ̀ scholarship, ìdá púpọ̀ nínú wọn ni wọn kì í padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n bá ti lè jápa kúrò báyìí, wọn ò ní padà wá mọ́. Ta ló tú eléyìí síta? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Látàrí bí àwọn nǹkan ṣe ṣẹlẹ̀ nípa ti ètò ìdánwò JAMB ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ JAMB ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ibùdó kan tí yóò máa rí sí ọ̀rọ̀ ìlanilóye gbígbani níyànjú fún Àwọn akẹ́kọ̀ọ́ yìí, àwọn bo ni wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ibùdó wọ̀nyí sí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Nyesom Wike ó ti sọ̀rọ̀ o, ó sì ti fi ohùn léde nígbẹ́ kò sí nǹkan kan tó ṣe mí o, mo ṣì wà lálàáfíà, àrùn kankan ò ṣe mí, kẹlọ gbẹnu sọ̀hún. Nyesom Wike ló tún sọ eléyìí. Àwọn wo ló ń bá wí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Finland ni wọ́n ti wá fi ohùn tẹ̀lú o wípé ìwà ìgbésùmọ̀mí àti àwọn ẹ̀sùn ìdàlúrú ni wọ́n fi kan Simon Ekpa o ní orílẹ̀-èdè náà, bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ títẹ̀ pa mọ́lẹ̀ ó tún wáyé o ní orílẹ̀-èdè Nàìjíríà lórí kíni wọ́n ń jà fún, kíni wọ́n fẹ́ gbà kankan tó fi ń tẹra wọn pa, ìpínlẹ̀ wo gan-an ló ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú àwọn ìròyìn tá a máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé wọ́n ti sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ o. Àrùn ìfúnpá gíga, ìyẹn hypertension, high blood pressure, ó máa ṣe bẹ́ẹ̀, ó ń wọ́pọ̀ wo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ni wọ́n ti wá pagi ìkìlọ̀ fún àwọn èèyàn wípé ẹ wò ó, ọ̀nà kan rèé tẹ̀lé fi gbà gbégi dínà kan wọ̀nyí. Wọ́n ṣàlàyé àwọn ọ̀nà yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Irú kí leléyìí o? Arábìnrin kan rèé, ó mà ti gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀, ó ti gé jẹ́ o. Níbo ló gé sí? Ṣó gé sẹ́nu, ṣó gbé mi ní? Níbo ló ti ṣẹlẹ̀? Nígbà wo ni wọ́n ṣerú nǹkan wọ̀nyí tí irúfẹ́ nǹkan wọ̀nyí fi wáyé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé Aláàfin Ọ̀yọ́, Ọba Ọwọ̀ Adé àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe ìpàdé lánàá o. Wọ́n fojú rinjú nípa ti àwọn nǹkan kan èyí tó tan mọ́ ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀rọ̀ mìíràn. Kí lọ́jọ́ sọ níbi ìpàdé náà lánàá? Gbogbo èèyàn ọmọ káàárọ̀ òjíire, eléyìí wà nílẹ̀ o, kò ṣe má gbọ́ ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ó mà ti ń peléke sí i. Ọ̀rọ̀ àwọn Boko Haram, ISWAP, wọ́n tún ṣe bẹbẹ lánàá o. Wọ́n tún lọ ṣekú pa àwọn àgbẹ̀ ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún jí àwọn èèyàn kan gbé. Irú kí leléyìí báyìí? Ibo ló ti ṣẹlẹ̀ gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn ni mo ti kó wá fún yín ní àárọ̀ òní láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ́nu. Ẹ jẹ́ ń lọ sí orí pápá ká lọ ṣe eré ìdárayá kí n fún yín ní ìròyìn eré ìdárayá. Tí n bá wá dé, màá máa túṣu désàlẹ̀ kòkòrò yẹn. Ẹ pè kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí abala tá pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjú. Ẹ ti mọ̀ mí bí ẹni mú o, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Ẹ wò ó, ìdùnnú sì ń ṣubú láyọ̀ o. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, ikọ̀ agbábọ́ọ̀lù tó jáwé olúborí Remo Stars ni wọ́n ṣe ìwọ́de ife ẹ̀yẹ èyí tí wọ́n gbà ní àná ní ìlú Ìkẹ́nnẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń yọ̀ lọ́tùn lósì láti fi ife ẹ̀yẹ yìí ran gbogbo àwọn olólùfẹ́ wọn ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má gbàgbé wípé láti oṣù tí ó kọjá ni wọ́n ti fi ìdí rẹ̀.
Múlẹ̀ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ọ̀tọ̀ tó wá fi ọba lé ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí, ibi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Ìkòròdú City pẹ̀lú àmì ayò 4-1, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ṣe àṣeyọrí yẹn sí ní ọjọ́ tí a pè ní ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ṣe lánàá ẹni tó fi wá di ọjọ́ Ẹtì Friday ni wọ́n fi wá ṣe àfihàn ife ẹ̀yẹ yìí. Wọ́n ṣe àfihàn rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ wọn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún wọn láti gbà tí ìdíje náà ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ṣe jáwé olúborí níbi ìdíje ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe ìwọ́de yẹn dé Ṣàgámù, Rẹ́mọ àti àwọn apá àbòmíràn ní ìlú Ìkẹ́nnẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń yọ̀ tí wọ́n kọrin ìdùnnú wípé àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun àjáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars. Ó dá o, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje National Sports Festival Ogun Gateway Games 2024 gẹ́gẹ́ bí ó ti ṣe gbìnàyà ní àná. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi dá àwọn olùgbé àti àwọn àlejò lójú wípé ẹ wò ó, ààbò tó múnádóko ó wà fún gbogbo yín o níbi ìdíje National Sports Festival ẹlẹ́ẹ̀kejìlélógún irú rẹ̀ tí wọ́n pè ní Gateway Games Ogun 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn ènìyàn ni wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀ rọ́kẹ̀tíkẹ̀tí wá sí ìpínlẹ̀ Ògùn láti àná òde yìí wọ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù tí a wà yìí, níbi tí ìdíje náà yóò ti máa gbìnàyà ní àwọn pápá ìṣeré bíi ti MKO Abiola Sports Complex ní ọjọ́ Àìkú Sunday àti ọ̀la lọ, àti àwọn ibùdó eré ìdárayá mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, nínú àtẹ̀jáde tí ó fi léde níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé ẹ wò ó, àti fi gbogbo àwọn ọlọ́pàá wa àti fi wọn ránṣẹ́ sí gbogbo ibi tí ó yẹ kí wọ́n dúró sí ní ibi ìdíje yìí láti rí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níbi ìdíje náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sí ìwà ìdàlúrú kankan lásìkò tí ìdíje gbogbogbò National Sports Festival èyí tí yóò máa gbìyànjú ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni Ọmọlọ́lá Òdútọ́lá fi wá rọ gbogbo àwọn ará ìlú, ó rọ̀ wọ́n lásìkò yẹn wípé ẹ wò ó, ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi tó wa létí, àti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan àti fi lédò gbogbo ohun tó bá yẹ fún ààbò yín, ẹni tó fẹ́ dàrú mọ́ yín lójú, ẹ fi tó wa létí, lọ́gùn la máa débẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ ní bí ní palẹ̀mọ́ ìdíje National Sport Festival gẹ́gẹ́ bí ó ti ṣe ń gbìnàyà ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Lánrè Ògúnlọ́wọ̀, àwọn náà sọ tí wọ́n wípé ẹ wò ó, àwọn yóò ṣe bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ ètò ààbò àwọn ènìyàn lókùnkúndùn lásìkò ìdíje yìí tí yóò fi máa gbìyànjú ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti ṣèlérí ààbò tó múnádóko lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ìdíje gbogbogbò National Sports Festival èyí tí wọ́n pè ní Ògùn Gateway Games 2024. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn yẹn gẹ́gẹ́ bí Àtìkò rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèèrè níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Adémọ́lá Lookman, ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n mà ti fi orúkọ rẹ̀ kún orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa níbi ìdíje Italian Serie A ní orílẹ̀-èdè Italy. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti wá di ẹni tí yóò máa pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn fún ìgbà kejì ní orílẹ̀-èdè Italy láti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù yìí, àwọn gangan ni wọ́n ṣe dáadáa jù nínú sáà tí a wà yìí. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ló ti gbá góòlù 20, ìrànlọ́wọ́ 5 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní ọdún tí a wà yìí. Adémọ́lá Lookman àti akẹgbẹ́ rẹ̀ kan Matthew Retegui ni wọ́n ti fi orúkọ wọn kún orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa jù níbi ìdíje ti Italian Serie A, ní pé àwọn eléyìí àwọn ni wọ́n yà lárọ̀tọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti orílẹ̀-èdè Italy. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n ti lọ ra agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth, ìyẹn Dean Huijsen. Òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù tí Real Madrid gbé wọlé lásìkò yìí láti rí i pé ó lè bá àwọn kópa níbi ìdíje Club World Cup èyí tí yóò máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń retí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn tuntun Xabi Alonso ní òpin ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí wọ́n ti ń pọnmílẹ̀ dòǹgbẹ́ o ni wọ́n fi lọ ra agbábọ́ọ̀lù láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín, kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Mohamed Salah. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń sọ di mímọ̀ wípé díẹ̀ ló kù o ń bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nítorí òun ti ṣe dáadáa tó fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Mohamed Salah ọmọ orílẹ̀-èdè Egypt yìí, òun ló fi eléyìí léde wípé bó tilẹ̀ jẹ́ pé òun ti tọwọ́ bọ ìwé àdéhùn kan fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n lásìkò yìí òun lè sọ ọ́ di mímọ̀ wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó lọ gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ jẹ́ kó lọ ni, torí wípé nígbà kan òun ti ṣiyèméjì pé ṣé kóun dúró àbí kóun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run pé òun dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí Mohamed Salah ti ṣe sọ di mímọ̀, ó wá ní ohun tí ẹ mọ̀ nígbà náà tí òun ṣiyèméjì ni pé òun rò wípé kóun tẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n a dúpẹ́ òun ti dúró báyìí. Mohamed Salah òun ló ń sọ eléyìí di mímọ̀ nípa ti ìdúró rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn eré ìdárayá kẹlọ́ka nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ni ó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe ẹ fẹ́ gbọ́, àwò kábàámọ̀ o wípé a ò rí ife ẹ̀yẹ kankan gbà ní sáà tí a wà yìí. A dúpẹ́ wípé a tiẹ̀ sì gbìyànjú láti dé àwọn ìpele kan tí àwọn akẹgbẹ́ wa kò dé. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ni ó ti sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí wípé àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lù àwọn wípé kí làwọn gbà nínú sáà tí a wà yìí, lòun wá fi ń dá wọn lóhùn pé kò sí nǹkan kan táwọn gbà ní tòótọ́, ṣùgbọ́n inú àwọn dùn wípé àwọn ìdàgbàsókè àti àṣeyọrí kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Àdé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi final, ta ló débẹ̀? Á gbìyànjú tó, gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní ọjọ́ Àìkú Sunday ọ̀la yìí. Gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe wá sọ pé ẹ wò, ìfarapa ní tòótọ́ ó lè jẹ́ ká má gbádùn obì kòkòrò, ó lè jẹ́ kòkòrò tí ò jẹ́ ká gbádùn obì wa, gẹ́gẹ́ bí ó ṣe sọ dìmọ̀, ṣùgbọ́n sáà tó ń bọ̀ gbogbo ohun tó gbà láòfin fún láti rí pé aró ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àrò lágbára, gẹ́gẹ́ bí Mikel Arteta ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn Arsenal kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, ìyẹn ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Pep Guardiola òun náà sọ̀rọ̀ ní àárọ̀ òní o, ó ní ẹ wò ó, àṣeyọrí èyí tí à ń palẹ̀mọ́ láti ṣe láìpẹ́ yìí yóò jẹ́ ohun pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Pep Guardiola òun ló ń sọ dímọ̀ pé táwọn bá lè gba ife ẹ̀yẹ FA Cup, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé lẹ́ni o tí ìpele àṣekágbá yóò fi máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú, ìyẹn Crystal Palace, ó ní táwọn bá fi lè nà wọ́n, ó di wípé ìgbésẹ̀ àwọn nínú sáà yìí ó jẹ́ pàtàkì nípa ti àṣeyọrí yìí. Gẹ́gẹ́ bí Pep Guardiola ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ wa ṣe kù méjì níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ẹ dẹ̀ mọ̀ wípé à ń gbìyànjú láti lè lọ gba àyè sílẹ̀ níbi ìdíje UEFA Champions League, a ò gbọ́dọ̀ fìdí rẹmi o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí. Pep Guardiola ló wá ń sọ di mímọ̀ pé ẹ wò Tá a bá fi lè gba FA Cup, tá a tún jáwé olúborí níbi ìdíje English Premier League, àdúpẹ́ fọlọ́run wípé a ṣe bẹ́ẹ̀, a rí ọwọ́ mú ní sáà tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Tẹ̀tún gbọ́ wípé èèyàn kan ti sọ dímọ̀ pé Ancelotti ó mọ̀ pé òun máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti bẹ̀rẹ̀ sáà yìí, ló ṣe ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan. Ta ló sọ bẹ́ẹ̀? Guti òun ló sọ bẹ́ẹ̀. Ẹ wá, ẹ jẹ́ kí n máa ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, nítorí wípé ẹni bá lọ ló bá kú. Gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá ti ṣe wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní, èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá. Ó wà ńlẹ̀ o, àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kí ni àbájáde ìpàdé Olúbàdàn àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá? Kí làwọn kankan tí wọ́n jíròrò lé lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àrùn hypertension tí wọ́n ń pariwo rẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀nà wo la lè fi gbégi dínà rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín, arábìnrin tó gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ jẹ níbi tí wọ́n ti jọ wọ̀ yájà, báwo ló ṣe jẹ́? Ṣógejẹ sẹ́nu ní àpòpọ̀ lẹ̀? Ẹ fẹ́ kà á, ẹ láǹfààní láti ṣe kíni, láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà, bí n bá dé màá wá yọ̀nà náà ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ̀jẹ̀ ń sọ di mímọ̀ fún yín wípé mo ti fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùn mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí àwọn ọmọ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n sọ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ ti ṣe bẹ́bẹ́ o, wọ́n ti bu ọwọ́ lù ú àwọn èròjà ogun ti òfurufú láti gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Christopher Musa, òun ló sọ eléyìí di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bu ọwọ́ lu gbogbo àwọn nǹkan tí àwọn nílò nípa ti èròjà ogun ti òfurufú láti ṣe ìrónilágbára fún ìgbésẹ̀ èyí tí àwọn ń gbé láti gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gágun Christopher Musa níbi ìpàdé tí wọ́n ṣe ní àná òde yìí, lẹ́yìn tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ìpàdé yìí pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ni wọ́n ti wá sọ dímọ̀ lẹ́yìn ìpàdé náà wípé ẹ wo ohun gbogbo tá a nílò báyìí ó ti wà ní ìkàlẹ̀ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti bu ọwọ́ lò ó ní pé ká fi máa gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ń bẹ́ẹ̀, má gbàgbé ní pé ìṣòro ètò ààbò là ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí ọ̀gágun Christopher Musa ti ṣe wá sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn ò sùn ni wọn kò wò láti rí pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ó dúró dédé ní orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà. Kódà a fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó mú létí wá láti rí i pé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwọlé àti ìjáde àwọn agbésùnmọ̀mí yìí, àrí ọwọ́ tó àwọn eléyìí. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti bu ọwọ́ lù ó àwọn èròjà ogun tá a nílò láti gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch wọ́n gbé ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni mo ṣì wà lásìkò yìí, níbi tí ẹnìkan tó dàbí ọba apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, Sultan ti ìlú Sokoto, His Eminence Alhaji Muhammed Sa'ad Abubakar kẹta ni ó ti ké sí ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ṣe kíákíá kẹ́ ṣe ìrónilágbára fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti èròjà ogun ìgbàlódé tí àwọn aráabí yìí nílò láti ṣe kíni, láti tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tẹnumọ́ wípé ẹ wò ó, kò sí ìlú kan tó máa ní ìdàgbàsókè o tí ò bá sí àlàáfíà níbẹ̀, tó bá di wípé wọ́n pa wọ́n lónìí, wọ́n pa wọ́n lọ́la, gẹ́gẹ́ bí Sa'ad Abubakar ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó gba àlejò ọ̀gá àgbà ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC Ahmed Abubakar ní ààfin rẹ̀ ní ìlú Sokoto ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, inú mi ń bàjẹ́ pẹ̀lú bí nǹkan ṣe rí lásìkò rí nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ọ̀rọ̀ ètò ààbò ó ṣe pàtàkì gidigidi gan tí kò yẹ ká fi ọwọ́ yẹpẹrẹ mú. Sa'ad Abubakar ó wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tá a kò nílò ni pé ẹ jẹ́ ká kọ́ àwọn èròjà ti ìgbàlódé ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, ẹ jẹ́ ká gbé wọn wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, ká fi ṣe ìpalẹ̀mọ́ àwọn aráabí yìí pátápátá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Sa'ad Abubakar ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní kò sí ìlú kan àbí orílẹ̀-èdè kan tí yóò ní ìdàgbàsókè tí kò bá sí àlàáfíà nípa ti ètò ààbò. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ó tó gẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aṣòfin George Akume, òun ni ó mà ti sọ di mímọ̀ ní pé ẹ wò ó, ó ti wá pọn dandan báyìí o, ó dẹ̀ ṣe pàtàkì kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí a máa ra ohun tí à ń ṣe ìpèsè rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí gangan á tún jẹ́ ohun iyì, ohun ẹ̀yẹ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Akume òun ni ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní àná nígbà tí àwọn èèyàn kan ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọ́n fi ara jìn púpọ̀ púpọ̀ láti rí pé àyíká wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó jẹ́ èyí tó rẹwà tó sunwọ̀n fún ètò okòwò láti gbòòrò sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló wá sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gangan láti máa ṣe ìgbélárugẹ ohun tí à ń pèsè ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nípa ṣíṣe eléyìí, a ó rí àyípadà ọ̀tun lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Àkúmẹ̀ wá sọ di mímọ̀ pé lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ rí àfojúsùn tó dára láti rí pé àwọn nǹkan mèremère ó ń ṣẹlẹ̀ lásìkò yìí àti ọjọ́ iwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkúmẹ̀ wá fi ọ̀rọ̀ kan ka nílẹ̀ níbi tí ó ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba òde òní o nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni à ń fẹ́ láti ọ̀dọ̀ yín ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá ra ohun tá à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà, ìdàgbàsókè á máa dé bá wa, àǹfààní tó sodo síbẹ̀ kò ní jẹ́ ti ìjọba nìkan, á jẹ́ ti gbogbo wa. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin George Akume, òun ni ó sọ léèdì mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ o wípé ṣe rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń fún ní scholarship lọ sí ilẹ̀ òkèèrè láti lọ fún ìmọ̀ kún ìmọ̀, láti lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀, ọ̀pọ̀ inú wọn tí wọ́n bá ti lọ báyìí, àlọ́ rámirámi ni, ẹnìkan kì í rí àbọ̀ rẹ̀ ní ọ̀rọ̀ wọn máa ń bá dé o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Túnjí Aláùsá, ó ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́ tanra, ìdá 85, 85% àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí a rán lọ sí òkè òkun láti lọ ṣe ètò ẹ̀kọ́ wọn nípa ti ìlànà scholarship, ọ̀pọ̀ nínú wọn wọn kì í padà wá o láti wá mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló ti wá di wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lajú ìjọba àpapọ̀ sí àwọn kankan lórílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ààbò fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó ń fìdí rẹmi ní gbogbo ìgbà. Ẹni yìí òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Èkó níbi tí wọ́n ti ń ṣe àgbékalẹ̀ ètò kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé owó tó pọ̀ ní o tẹ́ ẹ̀ bá mọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ń ná sórí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́ ní apá ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ nínú wọn tí wọ́n bá ti wá rí àǹfààní yìí tí wọ́n rí lò dáadáa, wọn ò ní fẹ́ padà wá sórílẹ̀-èdè Nàìjíríà mọ́ láti wá ṣe ohun ìdàgbàsókè fún wa. Gẹ́gẹ́ bí Aláùsá ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé eléyìí lẹ má gbàgbé o ló jẹ́ kí àwọn gbégi dínà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú scholarship lọ́jọ́sí, wípé gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lọ kà lọ́hùn-ún àti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ wá máa kẹ́kọ̀ọ́ yìí, ẹ má jẹ́ ká ná owó rògbòrògbò mọ́ èyí tí a fi ń rán yín tí ẹ mọ iyì rẹ̀ tẹ́ wá ń takú sọ̀hún, ẹ jẹ́ ká fi ṣe ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, alákòóso sọ̀rọ̀ o, ó ní ìdá 85, 85% àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí a rán lọ sí òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́ ni wọn kì í padà wá mọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti rí níbẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú kí n sọ di mímọ̀ fún yín wípé àjọ JAMB ni wọ́n mà tútù gbé ìgbésẹ̀ kan láti rí i pé àwọn wá ọ̀nà kan láti lè tán ìṣòro tí ń kojú wọn nípa ti ètò ìdánwò UTME ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ JAMB tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ìdánwò ní lọ sí ilé ẹ̀kọ́ gíga JAMB ni wọ́n ti ṣí àwọn ibùdó kan tí wọ́n yóò fi máa ṣe ìlanilóye onípàjáwìrì àti àtìlẹ́yìn fún àwọn akẹ́kọ̀ọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti ìjókòó wọn fún ètò ìdánwò UTME ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X wọn ní àná òde yìí wípé ẹ wò ó, à ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí a ti wá fẹ́ ṣí àwọn ibùdó yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, a fẹ́ ṣí sí gbogbo àwọn ibi tí ó yẹ fún ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn ènìyàn tí wọ́n fi orúkọ sílẹ̀ nípa ti ètò ìdánwò UTME ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní pé gbogbo nǹkan wọ̀nyí a fẹ́ jẹ́ kí àwọn ọ̀nà tá a fi ń gbà kàn sí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tún jẹ́ ọ̀nà ìrọ̀rùn tó tún yàtọ̀ díẹ̀. Gẹ́gẹ́ bí àjọ JAMB ti ṣe fi ọ̀rọ̀ náà léde, wọn ní ìgbésẹ̀ yìí ni yóò dàbí ohun tí yóò jẹ́ kí àwọn nǹkan kan wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé àwọn nǹkan kan ni ó dàbí wípé ó fẹ́ dabarú fún ètò ìdánwò JAMB ní ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fi ìdí rẹmi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn ènìyàn tí wọ́n tó 300,000, 300 above, ni wọ́n yóò máa tún ètò ìdánwò wọn ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde láti ọ̀dọ̀ JAMB wípé ó ti di pé a ti rí Kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí ó wípé ọ̀dọ̀ wa ni àṣìṣe náà ti wáyé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún kí n kùnà mọ́ ohun tí mò ń tà, mi ò lọ́hùn gbèsè. Bí n bá dé, ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aláàfin Ọ̀yọ́, báwo ló ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kí ló fà ìjà láàrin àwọn ti Wike àti ti Fubara ní ìpínlẹ̀ Rivers? Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ àwọn Boko Haram, ISWAP ó mà ti ń lé kíka. Ẹ wò ó, wọ́n tún pa àwọn àgbẹ̀ mélòó níbo mò ń bọ̀, ẹ jẹ́ kí n dátọ́ mi.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wọ́. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rèé bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń rí lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó, ìkéde, àbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí, àyè ṣí sílẹ̀ fún yín. Owó ìdákọ̀ọ́mọ lásán ni, owó tí ò ṣẹni léegun yín. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Tàbá ń sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì tá a wà yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó wà lójú amóhùnmáwòrán yín, ẹ tètè ṣe àkọsílẹ̀ rẹ̀ o, kẹgbàdé ọ̀dọ̀ wa fún ìpolówó ọjà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó kù ó kù nìbọn ró. Ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn ẹlọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mò ń mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, ìyẹn Nyesom Wike. Òun ló mà ti kọ́ ọ́ wípé èmi kọ́ ni màá síkì, èmi kọ́ ni àrùn yóò dágúnlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta nígbà wo ló sọ eléyìí? Nyesom Wike ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣiyèméjì nípa ti ètò ìlera rẹ̀ wípé kò sóhun tó ṣe òun o, píríngì lórúgbó jí gbogbo ara òun ṣe bẹ́ẹ̀ kókókó lára ọ̀tá ń le, kò sóhun tó jọ o, wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé ó rẹ̀ òun, àwọn ló máa rẹ̀ ó, kò rẹ̀ òun ní ti òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí wọ́n fi léde ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Nyesom Wike ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé mo jẹni tó rẹ̀, ṣé mo jẹni tó ní àrùn kan, àbí mo jẹni tó ń fi igagbága pẹ̀lú àìsàn kan? Ẹ wò ó, kò sóhun tó ṣe mí o. Látìgbà tí mo ti di ẹni 30 ọdún sókè, kò sí nǹkan kan tí ó dàbí àrùn àbá àìsàn lágọ̀ọ́ ara mi. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bí wọ́n ṣe ń gbé kiri náà nìyẹn o nínú oṣù tá a lò kọjá yìí, ń pè mí Nyesom Wike, mo dàwó lulẹ̀, mo kòlápsì níbi ayẹyẹ kan ní ìlú Àbújá, wọ́n sì gbé mi dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Kò jọ́ o, kò sí nǹkan kan tó ṣe mí o. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe ń tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ má bá wọn sọ o, èmi ò ní àrùn kankan tí mò ń fi gagbága pẹ̀lú rẹ o ní àgọ́ ara mi.
Nyesom Wike ló ń fi ọ̀rọ̀ yìí ló fi ń tọ̀ ìmọ́lẹ̀ sí ohun tí àwọn èèyàn sọ nípa rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n tún tẹra wọn pa o. Àwọn wo ló tún tẹra wọn pa? Kí ló dé tí wọ́n ṣe tẹra wọn pa? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní ènìyàn mẹ́ta ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé wọ́n ti tẹra wọn pa o, nígbà tí ènìyàn 21, 21, sì fi ara pa tí wọ́n fi di èrò ilé ìwòsàn níbi tí àjọ kan ti ń ranni lọ́wọ́ ti ń pín owó kan ní ìpínlẹ̀ Borno ní ìlú Bama. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ó ṣojú mi kòró ní pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa ṣẹlẹ̀ ní àná òde yìí nìkan bí aago 8 àárọ̀ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí wọ́n pè ní Kàṣúgúlá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n rọgbà yí àwọn ará bí yìí ká o láti gba owó ìrànwọ́ tí iye rẹ̀ jẹ́ 28,500 naira. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n wá yọjú síbẹ̀ o, àwọn fẹ́ gbàwó, àwọn fẹ́ gbàwó. Níbi tí wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tira wọn pa, ló di wípé wọ́n ń tẹra wọn o, ni wọ́n ń tẹra wọn pa ni wọ́n ń ṣera wọn léṣe látàrí pé àwọn fẹ́ gbàwó, àwọn fẹ́ gbowó ìrànlọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ènìyàn mẹ́ta ni àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, kó tilẹ̀ wọ́n ní ibi tọ́rọ̀ dé tó yìí, àjọ tí ó ṣe àgbékalẹ̀ ètò ìrànlọ́wọ́ owó náà ni wọn kò tí ì sọ kankan nípa ti ìṣẹ̀lẹ̀ náà báyìí o. Ṣùgbọ́n àwọn èèyàn ó ṣojú mi kòró ni wọ́n ti fi ohùn léde o wípé wọ́n ti tẹra wọn pa o níbi ètò ìrànlọ́wọ́ owó èyí tó wáyé ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí ó wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí àwọn ọmọ Yorùbá wípé ẹ wá gbọ́ o, ẹ ṣọ́ra o nípa ti àwọn nǹkan tó lè ṣokùnfà nǹkan bíi hypertension ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọminú nípa ti bí àkọsílẹ̀ àrùn hypertension yìí bó ṣe ń gùnkì sí ní ìpínlẹ̀ náà, tí wọ́n sì pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn àjọ elétò ìlera ti ìjọba láti tètè fi ọwọ́ sowọ́pọ̀ gbégi dínà hypertension èyí tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ tó fẹ́ máa gùnkè sí ní ìpínlẹ̀ náà àti àwọn apá àbìkan ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Jọlá Akínọlá, òun ló ké gbàjarè yìí lọ́jọ́ Ẹtì Friday àná níbi ayẹyẹ kan ní ìlú Òṣogbo láti sàmì sí àyájọ́ ti Hypertension Day. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àrùn ìfúnpá gíga, àrùn ìtọ̀ ṣúgà, ìyẹn náà ó ṣe bẹ́ẹ̀ o, ó sì wà ní àmójútó tá à ń ṣe bẹ́ẹ̀ tá à ń mójútó lásìkò yìí kó má bàa kọjá àyè rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n ṣe rí ti hypertension yẹn, ó fẹ́ dàbí pé òun fẹ́ lágídí díẹ̀ o, kò fẹ́ gbọ́nà òun nítorí àkọsílẹ̀ rẹ̀ ó ń gòkè sí lójoojúmọ́ ni àwọn ṣe wá ń ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ àjọ elétò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun wípé dákun, ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn nípa ti àrùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé fífi ọwọ́ sowọ́pọ̀, ṣíṣe ìlanilóye public awareness fún àwọn èèyàn nípa nǹkan wọ̀nyí yóò ṣe bẹ́ẹ̀ yóò gbé igi dínà àkọsílẹ̀ àrùn yìí tó fẹ́ máa dàbí pé ó fẹ́ máa gùnkè sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀.
Òní eléyìí lágbára púpọ̀ o, àìlú eléyìí rí àfi ń dẹ́rùbọ lọ́rọ̀ ni. Ẹ wá gbọ́ o, arábìnrin kan rèé ló ti gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ló ti gé jẹ o nígbà tí nǹkan ṣẹlẹ̀ níbi tí wọ́n ti jọ ń jẹ àlùbọ́sà ara wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mọ̀ wípé àwọn mà ti rí ọwọ́ tó arábìnrin kan ẹni ọdún 43, 23 years old woman, tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift, látàrí bó ṣe gbé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ bó ṣe gé jẹ o nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ní agbègbè Mile 3 ní Diobu ní ìlú Port Harcourt ní nǹkan yìí ti ṣẹlẹ̀ o. Wọ́n ní ọjọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ tí a wà yìí ní nǹkan yìí ṣẹlẹ̀ gángan o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn olólùfẹ́ méjì yìí ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sọ wípé jẹ́ ká jẹ àlùbọ́sà ara wa. Wọ́n ní Gift kọ̀ wípé òun ò lè ṣe bẹ́ẹ̀, òun ò lè jẹ àlùbọ́sà pẹ̀lú ọkọ òun, pé ọkọ òun ń lo oògùn amú ara le láti ní ìbálòpọ̀, eléyìí kò sì ṣe kíni, kò sì ń tẹ́ òun lọ́rùn. Wọ́n ní eléyìí ni wọ́n jà jọ fàáfàáfà sí ara wọn, ní ọkọ bá bínú ló bá ṣe bẹ́ẹ̀ ló bá gùn lé ìyàwó rẹ̀ wípé sẹ́ẹ̀ mo gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní nǹkan pọ̀ lónìí ni kò ní dọ̀la, mo gbé nǹkan lura, mi ò gbé nǹkan lura sẹ́ẹ̀ màá bẹ́ẹ̀ ní nǹkan papọ̀ ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, Gift ìyẹn arábìnrin yìí ó máa gbìyànjú láti sá lọ́wọ́ ọkọ rẹ̀. Wọ́n níbi tí wọ́n ti jọ ń fa eléyìí ní nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ti kó sí ló ti bọ́ sí ibi ẹnu rẹ̀, ló bá gbé nílé o, ló bá di pé ó gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀, ó gé jẹ ní o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn, wọ́n ní ó gé tán, ó gé tán pátápátá ní o, completely beaten up by the woman. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní Gift yìí ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti wá bàbá yìí o nígbà tí wọ́n gbìyànjú láti gbé ọkọ rẹ̀ Sunday lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tí ó péye. Kódà ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, òyìnbó Grace Iringe Koko, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o lọ́jọ́ Ẹtì Friday àná pé lótìtọ́ àti lódodo mo lè sọ ọ́ di mímọ̀ nígbà ọwọ́ ti ba arábìnrin kan o, ẹni tó gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ó gé jẹ níbi tí wọ́n ti jọ ń fà á. Mo fẹ́ jẹ àlùbọ́sà, mi ò jẹ àlùbọ́sà, ká ṣe yìnkẹ́yìnkẹ́, mi ò ṣe yìnkẹ́yìnkẹ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìpàdé kan wáyé lánàá láàrin Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé àti ẹni tí ń ṣe ààrẹ àkọ́kọ́, ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lọ́jọ́ Ẹtì Friday àná yìí ni ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ ẹ̀yin ọba, ó wà lẹ́yìn, ó wà lọ́wọ́ ẹ̀yin olórí ìlú lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọba wọ̀nyí láti lè ní ipa rere nínú ayé àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé kìíní, òun àtìyàwó rẹ̀ Àbíwùmí pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jọ kọ́ wọ́n rìn, àwọn bíi olórí ìlú, àwọn lọ́balọ́ba láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ti ṣe wá jáde lẹ́yìn ìpàdé náà láti ọ̀dọ̀ ẹni tí ṣe agbẹnusọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Báyọ̀ Ọ̀nànúgà ni ó ti sọ dímọ̀ pé lákọ̀ọ́kọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire, wọ́n kọ́kọ́ fi rán kí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, wọ́n kọ́kọ́ fi kí káàbọ̀ wípé ó kú iṣẹ́ bó ṣe gun rí àléfà àwọn baba ńlá rẹ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé òun yóò máa ṣe àtìlẹ́yìn àdúrà àti àwọn nǹkan kan lọ́lọ́kọ̀ òjọ̀kan fún Aláàfin Ọ̀yọ́. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun táwa náà Nílò láti ọ̀dọ̀ ẹ̀yin ọba ní ilẹ̀ Yorùbá lọ́lọ́kọ̀ òjọ̀kan òun ni wípé gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ bá lè rí pé ẹ̀yin náà lè ṣe fún ìjọba láti rí wípé àwa náà ní ipa rere nínú ìgbésí ayé àwọn ènìyàn, ẹ dákun, ẹ ṣe àtìlẹ́yìn yìí fún yín. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé òun ń tẹ̀lé gbogbo àwọn nǹkan bí ìdàgbàsókè, ìwà ìrẹ̀lẹ̀ àti mímú ètò ìṣe àti àṣà lókùnkúndùn, òun ń tẹ̀lé wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé lásìkò yìí tó dé orí àlééfà àti Aláàfin Ọ̀yọ́, mo gbà á ládùúrà ní pé kí Olúwa jẹ́ kó pẹ́ ní orí àlééfà náà, kò sì ṣe ju ti àwọn àti ẹ̀yìn wá lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀nà sì gbìn tí à ń lọ nípa ti àwọn ìdàgbàsókè kan èyí tí a lè fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lásìkò yìí ẹ jẹ́ ká jọ máa ṣiṣẹ́ papọ̀ láti rí wípé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú ó jẹ wá lógún púpọ̀. Ẹ jẹ́ ká mú àlàáfíà àti mímú àwọn nǹkan padà bọ̀ sí ipò ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú lókùnkúndùn gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti ń sọ ọ́ di mímọ̀ fún Aláàfin Ọ̀yọ́ ní pé iṣẹ́ yìí a kò lè dá ṣe, a gbọ́dọ̀ jọ ṣe ni pẹ̀lú ìjọba àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí ìlú ọba. Ẹ wò ó, ohun tá a gbé dání lásìkò yìí òun sì ni ètò ẹ̀kọ́ o àti ètò ìlera, láti mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ìṣe wa láti mú lókùnkúndùn. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ilẹ̀kùn sílẹ̀ o fún Aláàfin Ọ̀yọ́, tó bá ti ṣetán, àwọn náà ti ṣetán o, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn lọ́balọ́ba tí wọ́n ṣe àbẹ̀wò sí ìlú Àbújá, èyí tí Aláàfin Ọ̀yọ́ léwájú fún. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kò sí ìwé ìròyìn The Nation, Tribune wọ́n gbé ní àárọ̀ òní. Ìpàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aláàfin Ọ̀yọ́, ẹ wo ohun tó mú jáde o, òun ni mo ti kà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí àwọn ẹgbẹ́ Boko Haram, ISWAP wọn mà fẹ́ dákẹ́ àti máa ṣe àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tuntun ṣe ikú pa àwọn àgbẹ̀ tí wọ́n pọ̀ níye dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí wípé níbo leléyìí ti ṣẹlẹ̀. Eléyìí ló máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ṣe ìkọlù yìí ní òwúrọ̀ Ọjọ́bọ̀ ní ìlú kan tí wọ́n pè Malam Karanti, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n rí àwọn àgbẹ̀ àti àwọn apẹja yìí, ni wọ́n rí wọn níbi tí wọ́n ti ń ṣe ojúṣe wọn, ni wọ́n bá ṣíná ìbọn lé wọn lórí. Àtọmọdé àtàgbà gbogbo wọn pátápátá ni wọ́n pa o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn ẹgbẹ́ Boko Haram ISWAP yìí àwọn ni wọ́n ṣe irú iṣẹ́ eléyìí. Wọ́n ní àwọn àjọ elétò ààbò wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ará bí yìí kí àwọn nǹkan wọ̀nyí tó tún ṣe kí ni kó tó tún ṣẹlẹ̀, tí wọ́n fi rí i pé wọ́n jí àwọn èèyàn kan gbé lọ, wọ́n sì ṣekú pa ọ̀pọ̀ àwọn ènìyàn kan. Ẹ wò ó, ẹni tí ń ṣe olórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti wá fi dá gbogbo àwọn ará ìpínlẹ̀ náà àti àgbègbè náà lójú pé ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, láìpẹ́ láì jìnnà a ó ṣe bẹ́ẹ̀, a ṣe ìpalẹ̀mọ́ gbogbo wọn ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní kú kan. Ẹ wò ó, àwọn agbésùmọ̀mí wọ́n tún ṣiṣẹ́ láabi wọn o ní apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Vanguard níbi tí wọ́n ti ń sọ dímọ̀ wípé ẹ jẹ́ mọ̀ wípé àwọn aláṣẹ orílẹ̀-èdè Finland ni wọ́n mà ti sọ Di mímọ̀ wípé àwọn ti yanjú gbogbo nǹkan táwọn fẹ́ yanjú o lórí ọ̀rọ̀ Simon Ekpa, àwọn sì ti rí i pé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn ìgbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè àwọn. Gẹ́gẹ́ bí Simon Ekpa, ẹ má gbàgbé, ọjọ́ 1 nínú oṣù kọkànlá ọdún tó kọjá ni wọ́n rí ọwọ́ tó Simon Ekpa pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ń lọ́wọ́ sí ìwà ìdàlúrú àti àwọn nǹkan mìíràn. Lọ́jọ́ Ẹtì Friday àná yìí, ìjọba orílẹ̀-èdè Finland wá gbé jáde o wípé àwọn ti ṣe iṣẹ́ ìwádìí àwọn dáadáa, àwọn sì rí wípé Simon Ekpa ó lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo nǹkan tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ arákùnrin yìí, àwọn sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ o. Kódà àwọn yóò fi ìdí rẹ̀ múlẹ̀ pátápátá tí gbogbo ìyànjú bá dé iṣẹ́ ìwádìí àwọn. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n gbìyànjú láti mú Simon Ekpa wá sí orílẹ̀-èdè Nàìjíríà, òun náà wá fi ojú winá òfin. Ẹ wò ó, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé Simon Ekpa ló jẹ̀bi gbogbo ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n fi kàn án lórílẹ̀-èdè Finland. Ẹ fẹ́ kà á, lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Èwo nínú àwọn ìròyìn yẹn lẹ́fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Ẹ ti gbọ́ àbájáde ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọwọ́ Adé. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Arábìnrin tó gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ tó gé jẹ, tí ó fi di wípé wọ́n ó di èrò iléeṣẹ́ ọlọ́pàá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣe tipátipá ni wọ́n fi ń ṣe yùnkẹ́yùnkẹ́ ni, àbí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ náà sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ìpàdé àwọn tí iléeṣẹ́ ọmọ ológun pé ẹ lọ farabalẹ̀ o, gbogbo àwọn agbésùmọ̀mí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fún wa láṣẹ pẹ̀lú ìrànlọ́wọ́ èròjà ogun láti lọ ṣe kíni, láti lọ lé kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ pátápátá ní ẹ lè fi àǹfààní yìí láti bá wa dá sí ní àárọ̀ òní. Ọdún ní mí mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.